Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ojúmọ́ ti mọ́ ẹ̀ka ládé ayé. Ojúmọ́ ti mọ́ ẹ̀kọ́ onírìṣà ọbẹ̀ ní ìtàn Adéyẹyè. Babátúndé Ògúnwùsì mo mọ̀ kí yín. Ìgbà rẹ̀ sàn wá, ìgbà rẹ̀ wù wá, ìgbà rẹ̀ tó ń dùn kó má ṣe kan. Ọba Ògúnwùsì mo kí yín. Ọmọ ayíkítí ogun ní kẹ́sí. Ọmọ tí rí ogun mà ní bàbá o. Ọmọ wúrà ọlá ọkọ Naomi aládé ayé. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì mo kì í. Ìbálò ní o. Rẹ̀mí lẹ́kún mo rí ibà lọ́wọ́ lọ́wọ́ bá kí n tó ṣeré. Ẹ̀sùn gbé mo wá forí balẹ̀ lọ́dọ̀ bàbá aládé ayé. Ọbọ̀ nírìísà. Ẹni ìtàn Babátúndé Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Ògúnwùsì ní kẹ́sí lọ́wọ́. Orí ẹ̀ńdẹ́ ni bàbá, ẹ má bínú pé mo bá yín láyé, mo pè yín lọ́kọ̀ọ̀kan là fi pè ládéládé. Bàbá mi Ọ̀jájá o, àrólé Odùduwà funfun nẹ́nẹ́nẹ́nẹ́nẹ́nẹ́. Igbákejì Àdìmúlà, ó kọ́ la fi pa àwọn ìjòyè, mo súnmọ́ lébè méje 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 méje. Òní àgbáyé mo jìnnà sí ọ̀lẹ́bẹ̀ mẹ́fà. Wọ́n sọ párábà fi lọ́ba pa àwọn òtórí òfin rárá. Èyí ló jẹ́ ń forí balẹ̀ lọ́dọ̀ bàbá bàbá mi Onírìṣà. Ó bẹ́ ní ìtàn Babátúndé Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì ọmọ wúrà wọlá ọkọ̀ Naomi. Wọ́n ní mọ́ pé báwo olúgbọ́n kọjí re, bó bá wà rẹ̀ ìsà kọjí re. Bọ́ládé ayé bá ti jí re, Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì àbùsẹ́bùsẹ́. Àrólé Odùduwà ni o, ọmọ Odùduwà lọ jájá jẹ́. Ọmọ ayé kí tí ogun mẹ́tì rí ogun ni bàbá. Mo kíjòyè lọ́tún, mo kíjòyè lọ́sì. Mo kí gbogbo onífẹ̀ẹ́ òǹdáyé pátá níbi ojúmọ́ tí gbé mọ́ wá. Mo kí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá pátápátá. Aládé ayé náà ni wọ́n mọ̀ ké o. Onírìṣà. Bàbá mi, mo tún gbé kí ní òun débi sẹ́. Èmi ní Rẹ̀mí jàǹtọ̀ mọ̀ yálera kẹ́bà jẹ́ ló bọ́ máa bí kẹ́sẹ̀ là jí níran ni. Ọ̀pọ̀ onírìṣà Babátúndé Ògúnwùsì náà ni máa ké sí. Igbákejì Àdìmúlà. Wọ́n ní máa kí bàbá pẹ́ kú palẹ̀ mọ́ lọ́jọ́ de tó ń bọ̀ lọ́nà. Bàbá mi wọ́n ní délé, bàbá ẹ̀yìn wọ́n ní kí yín délé. Ta ni mí tí mo tó korí adé? Ta lèèyàn tó bí mi tí mo tó kọ̀ jájá? Àní ta ni bàbá mi tí mo tó kọ̀ Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì igbákejì Àdìmúlà? Èmi ò rẹ́ni tó lè kì í yọ́ tán o, mi ò rẹ́ni tó mórí kì í bàbá tó bí ọlọ́mọ tán. Ṣùgbọ́n jẹ́ ń sọ yìí tí mo lè wí, bàbá mi Ọ̀jájá. Ọkọ Naomi àpọ́nbẹ́pọ̀rẹ́ bàbá ní ìpín Naomi olúwa ṣe yí kú jẹ́. Ọmọ wúrà ọlá o, ìyá ọba tí ó sílé ayé mọ́. Ọ̀run dẹ̀dẹ̀ kó bá ń dẹ̀lẹ̀ fábíàmọ́ tó lọ lọ́rùn ọ̀run rẹ̀. Màmá mi wúrà ọlá, ibi tó bá ti wà lẹ́rẹ̀ ni. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, àníbi tí mo tún wà lọ ni mo padà sí ọmọ ìyá líra.
Ọmọ ọ̀garùn wo kọ́lé. Ọmọ ayé kí tí ogun ọmọ ẹ̀sìn rí ogun. Wọ́n ní gbogbo ọjọ́ lógun nílé àwọn bàbá tó bí ọlọ́mọ nílé Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì igbákejì Àdìmúlà. Ó ní ọ̀páyọ̀ nírí ìsàfẹ́ tí ẹ bá já mọ́ mi kàn wọ́n mọ́ ní pẹ̀lú rẹ̀. Àrólé Odùduwà, ọmọ Odùduwà. Mo délé àwọn bàbá tó bí ọlọ́mọ wọn ò mọjọ́ tó jẹ́jọ́ ogun. Wọ́n jẹ́ ó yé mi wípé ọjọ́ kìíní ogun ni nílé Ọ̀jájá aládé ayé. Ó bẹ́ ní ìtàn nírìísà. Wọ́n jẹ́ ó yé mi wípé ọjọ́ kejì ogun ni nílé ọba mi Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Ọládé ayé ọkọ̀ làwọ̀ mi. Ọmọ dòdò bíi dẹ. Ọmọ ariwo bíi fi ṣàlejò. Ọmọ kèésì ìjànà ní bàbá. Mo bá kèésì rẹ̀ ìjànà nílé yín. Mo bá débòye rẹ̀ pọ̀ lélẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ lárọ̀ kà mọ́dì lómi jẹ́. Kèésì bèrè sílé lẹ́sẹ̀ ìran ni òjò gbàgbà ọmọ ẹlòmíràn. Ó tètè níyà ní ó jẹ́ tọmọ kèésì lé bàbá tó bí ọlọ́mọ jẹ́jẹ́ ẹlẹ́ẹ̀kejì máa ń gbọ́. Ọmọ wúrà alákọ̀ọ́lẹ̀ òtútù. Ó kọ́lé tìrìrì sáàfin funfun nẹ́nẹ́nẹ́nẹ́nẹ́nẹ́nẹ́. Nílé onífẹ̀ẹ́ òǹdáyé níbi ojúmọ́ ti gbé mọ́ wá. Ó nírì ìsàmẹ́ tètè mọ̀ wípé ajá òkun ló gbé ọ. Ọmọ gbẹdẹgbẹdẹ òyìnbó ni bàbá mi jẹ́. Àtàyè sọ bí gbọ́ o, ọmọ láàdé lómi jẹ́. Ọmọ bírọ̀, ọmọ bí ọlọ́tí wá, ọmọ alárùn orin ni bàbá ẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọdé bóyè lọ nírì ìsà, ọmọdé bó sura, ọmọ gàngán lé, ọmọ erin gàngán òde, ọmọ erin àjíbẹ́wà jí lómi jẹ́. Ọmọ erin fi mí joyè kọrùn mímọ́. Ọmọ erin fi mí joyè kí n dẹ́kun bẹ̀bẹ̀ ọ̀nà yíyẹ. Ọmọ erin sàbára lù bọ́ra, àmọ́ àbọ̀dẹ̀rẹ̀. Lónìí mo rí ibà lọ́dọ̀ bàbá mi, ọmọ onífẹ̀ẹ́ òǹdáyé níbi ojúmọ́ ti gbé mọ́ wá. Wọ́n ní ẹ má dúró ká tó kí wọ́n nífẹ̀ẹ́ wọn ní bàbá mi Adéwùsì Ọ̀jájá. Wọ́n ní àmọ́ bẹ̀rẹ̀ ká tó kí wọ́n nífẹ̀ẹ́ wòye tó ń ga tó ń bẹ̀rẹ̀. Lá kí wọ́n nífẹ̀ẹ́ òǹdáyé, bàbá kí wọ́n nífẹ̀ẹ́ bàbá bá kú. Wọ́n sọ pé bọ̀ ni wọ́n mọ́lúwa rẹ́sẹ̀. Èrò àbúniyàn nílùú kọ́ bàbá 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 tìrìbá. Onírì ìsàlẹ̀ èrò àbọ̀ ọmọ nílùú kọ́ bàbá tìrìbà. Ọmọ nílùú kan ìlú kan tí wọ́n fàwọ̀ ẹkún ṣe lọ́jọ́ ọjọ́ sí. Akẹ́tẹ̀pẹ́ tí ẹ̀rín náà fi sọ̀sán rẹ̀ lẹ̀ nílé yín. Onífẹ̀ẹ́ òǹdáyé níbi ojúmọ́ ti gbé mọ́ wá. Àwọn lọ́mọdé tó sàn wẹ́rẹ́kẹ́ tó lọ sàn wẹ́rẹ́kẹ́. Ó dẹ̀yìn ìkùlé òsílẹ̀ lọ́dàbàṣà. Èyí tó dẹ̀yìn ìkùlé adéláwẹ̀ ló bá dòkun. Wọ́n sọ pé àwọn asákẹ́kẹ́ ò gbọ́dọ̀ òkun mú. Àwọn àbàbàjà wọn ò gbọ́dọ̀ òkun sọ́sẹ̀. Ìgìdá onísọ̀bọ̀ ọ̀rọ̀ ni ó mú mi odò náà gbẹ. Ó bá onírì ìsà ẹni ìtàn Babátúndé Ògúnwùsì Ọ̀jájá. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì àbíjọ́ tẹ̀ ìjàlẹ̀ ní bàbá. Ó nílé mọ̀ mẹ́rin mọ̀mọ́ mi wúrà ọ̀la. Ìyá ọba tó lọ lọ́rùn ọ̀run rẹ̀. Ọmọ sójú ọ̀pá ni mọ̀mọ́ ẹ̀yìn. Ọ̀pá lógun ọ̀sìn náà mi jẹ́. Ọ̀pá o, ọ̀pá kẹ́ má ṣe bí òrìṣà. Ọ̀pá ló nílé, ọ̀pá ló lóko nílé màmá mi wúrà ọ̀la ní ìyá ọba. Ọ̀pá ló lè dínà wodò. Ẹ̀rù ọ̀pá ń bà mí o. Ìjọ tí ọ̀pá ti lẹ́jọ́ wọ́sà ẹlẹ́rù ọ̀pá ti bà mí nílé màmá mi wúrà ọ̀la. Bàbá mi Ògúnwùsì. Babátúndé Àkàndé. Kábíyèsí Ọọ̀ni ọba Adéyẹyè ẹni. Adéwùsì kádé ó pẹ́ lérí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Bàbá mi Àkàndé mo kí yín. Ọmọ ẹlẹ́sìn 16.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.